TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Professor Banji Akíntóyè, bàbá ti sọ̀rọ̀. Bàbá ní ọ̀rọ̀ ti jáde, àṣẹ dẹ̀ ti gorí ẹ̀. Kí wàá lọ̀rọ̀ tí bàbá sọ? Bàbá ní lọ́dún 2022 tá a wà yìí, ìyẹn ọdún tuntun, wọ́n ní ẹ tutù ẹ̀ dànù. Wọ́n náà sọ pé wọ́n fẹ́ ṣe election kan nípínlẹ̀ Èkìtì, pé election kan máa wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Bàbá ní ẹ tutù ẹ̀ dànù, election kankan ò ní wáyé láwọn ìpínlẹ̀ méjèèjì táwọn ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Bàbá ní tí election bá máa wáyé, a jẹ́ wípé a ti gba Oòduà Nation tiwa ni o. Ṣùgbọ́n pé ìjọba Nàìjíríà fẹ́ ṣe election kan nípínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Èkìtì, bàbá ní ẹ tutù ẹ̀ dànù. Ṣùgbọ́n bàbá tó wá sọ àwọn nǹkan kan kí n tó wá lọ sápá abẹ yẹn. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà káàkiri tẹ̀ ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé wípé a kú àyájọ́ ọdún tuntun. Ọdún tá a wà yìí, ó máa san wá sówó, àìkú tí ṣe baálé ọrọ̀ ẹ̀ ló máa san wá láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé láti subscribe sí Àràbà TV, kẹ́ ẹ dẹ̀ tẹ notification button yẹn torí àwọn fídíò tuntun míì tá a mọ̀ jù ú ta lọ́jọ́ iwájú. Bàbá wa tẹ̀ wájú nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní ọ̀nà sọ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ ṣe election kan. Wọ́n nírú election wo nìyẹn? Wọ́n ní kò sí ní tó jọ ọ́, election kankan ò lè wáyé, INEC ò lè conduct election kankan ní ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Bàbá wa sọ wípé tí election kan bá máa wáyé nípínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Ọ̀ṣun, á jẹ́ wípé ìgbà tá a ti gba Yorùbá Nation tiwa nìyẹn. Ìyẹn ló máa wá jẹ́ ìdìbò àkọ́kọ́ tá a fẹ́ dì nílùú tiwa, ìyẹn ní ìjọba orílẹ̀-èdè Yorùbá Nation táwa ń fọn rere lórí ẹ̀. Wọ́n ní election tó lè wáyé nìyẹn. Ṣùgbọ́n pé orílẹ̀-èdè Nàìjíríà ò conduct election kankan láwọn ìpínlẹ̀ méjèèjì, wọ́n ní ẹ tutù ẹ̀ dànù, kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Bàbá ní àwọn lè fògùn ẹ̀ gbárí wípé láìpẹ́ láì jìnnà sẹ́ ẹ Yorùbá Nation tiwa, wọ́n ló ti dé tán ẹ, wọ́n ló ti dé tán. Wọ́n ní kódà òye táwọn ń rí báyìí wípé láìpẹ́ láì jìnnà Yorùbá ti dé tán, wípé ká kàn fọkàn balẹ̀, ká máa plan, ká máa wo àwọn ìgbésẹ̀ tá a máa gbé tó fi jẹ́ pé ìjọba orílẹ̀-èdè Yorùbá, ìyẹn Oòduà Nation tiwa, bí ìjọba wa bá ṣe ṣe tó ń gbogbo fi mọ́ gúnrégé, tó ń gbogbo fi mọ́ tùbà, tó ń gbogbo fi mọ́ tùṣẹ́. Wọ́n ní tẹ́ bá wo tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn location 419, wọ́n ní wípé tẹ́ bá wò ó dáadáa, wọ́n lẹ́rìí wípé ìtẹ́ ẹ̀tọ́ ọmọnìyàn lójú wọ́n ló jẹ́ nǹkan tó yẹ kó gbilẹ̀. Wọ́n ní ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Ìgbòho, bí wọ́n ṣe lọ kọlu ilé rẹ̀, tí wọ́n ṣe yamayama, tí wọ́n pààyàn sílé rẹ̀. Wọ́n ní bákan náà, ẹ tún wo Yorùbá Nation Rally tí wọ́n ṣe lẹ́kọ̀ọ́. Wọ́n ní ẹ wo bí wọ́n ṣe kó àwọn èèyàn tí wọ́n ń tẹ̀ ẹ̀tọ́ àwọn èèyàn lójúmọ́lẹ̀. Wọ́n ní tẹ́ bá tún wo ohun tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, arákùnrin kan tí wọ́n mú nípínlẹ̀ Èkìtì, ìyẹn Dàda Ifásòótọ́. Wọ́n ní arákùnrin yìí, wọ́n ní kò sídìí kan pàtó tí wọ́n ti mú. Wọ́n ní arákùnrin yìí sì lò ọ̀pọ̀lọpọ̀ oṣù, ìyẹn bí oṣù 6 lágọ̀ọ́ àjọ àwọn DSS lẹ́yìn ọ̀lẹ́yìn kó tó di pé wọ́n wá tó fi í lẹ̀, tó sì jẹ́ pé arákùnrin yìí kò ṣe nǹkan kan. Wọ́n ní tá a bá wá dé ìjọba orílẹ̀-èdè Yorùbá Nation tiwa, wọ́n ní ìtẹ́tọ́ ọmọ ènìyàn lójú kò ní sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, wípé àwọn ó jẹ́ kí ẹ̀tọ́ àwọn èèyàn, àwọn ò ní fi dun àwọn èèyàn, pé ti bẹ̀rẹ̀ lórí ìyẹn, iṣẹ́ sì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá tó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, wọ́n sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho. Wọ́n ní àwọn ò kàn tiẹ̀ lè mọ́ sọ̀rọ̀ rẹ̀, wọ́n nítorí pé láìpẹ́ láì jìnnà dúndùn lọ́sàn-án máa so. Bàbá ní ọ̀sán máa so dúndùn, pé láìpẹ́ láì jìnnà olóyè Chief Sunday Ìgbòho wọn ó jáde kúò látìmọ́lé, ìyẹn lórílẹ̀‐èdè Benin nílùú Kòtónú. Wọ́n ní kò ní pẹ́ mọ́ o. Wọ́n ní báwo ni ìbá ti ṣe jí ayọ̀ tó lónìí pé káwọn máa sọ fún gbogbo ẹ̀yin ọmọ Oòduà wípé Ọlọ́run mọ̀ ṣeun o, a ti tú Sunday Ìgbòho lẹ̀ o, Sunday Ìgbòho ti kúò ní ọgbà ẹ̀wọ̀n ní ìlú Kòtónú o. Wọ́n ní ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ díẹ̀. Wọ́n ní ṣùgbọ́n wọn ò ní wàrà ro, ṣùgbọ́n dúndùn lọ́sàn-án máa so láìpẹ́, torí pé n táwọn ń rí báyìí ni wípé láìpẹ́ láì jìnnà olóyè Sunday Ìgbòho yóò kúrò láhàámọ́, ìyẹn kúrò lórílẹ̀‐èdè Benin. Àwọn mọ̀ pé ìyẹn ò ní pẹ́ mọ́, ìyẹn ò ní pẹ́ mọ́ rárá. Bàbá tún wá tẹ̀ wájú nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní gbogbo ẹ̀yin ọmọ Oòduà káàkiri gbogbo àgbáńlá ayé, níbi gbogbo tẹ́ ẹ lórí ọ̀fẹ́ tẹ́ ẹ wà, wípé àwọn kí yín wípé àkú ọdún, pẹ́mi wá ó sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Wọ́n ní ẹ máa gbàdúrà fún olóyè Sunday Ìgbòho kó jíjáde rẹ̀ kó má bàa pẹ́ jọjọ, pé oṣù tá a wà yìí olóyè Sunday Ìgbòho Ó gbọ́dọ̀ jáde. Wọ́n ní àwọn kan kàn tiẹ̀ sọ wípé àwọn sá lọ fún ààrẹ Muhammadu Buhari kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí Kotonu. Bàbá ní kò sí ní tó jọ́ bẹ́ẹ̀, pé ẹ̀rù Buhari ò bà wọ́n. Wọ́n lẹ́yìn báwo làwọn ṣe máa bẹ̀rù ààrẹ Muhammadu Buhari? Wọ́n láwọn ò bẹ̀rù rẹ̀ o. Wọ́n ní tó jẹ́ káwọn kó lọ sí Kotonu lọ́wọ́lọ́wọ́ báyìí ni torí òye Sunday Igboho ká ti jáde rẹ̀ kúrò nínú àhámọ́ tó wà ńbẹ̀ kó bá a lè rọgbọ. Wọ́n ní dìí táwọn fi wà nílùú Kotonu nìyẹn, kò ṣe torí nǹkan kan míì tàbí pé bóyá wọ́n ń bẹ̀rù ààrẹ Muhammadu Buhari pé kó mọ́ bàa mú àwọn. Wọ́n ní ẹ tutù ẹ̀ dànù. Wọ́n ní ikú wo ni ó pàgbà tá à ní bá pò lórí ẹ̀ ń bẹ̀? Wọ́n ní kò sí nǹkan tó jọ o. Wọ́n ní ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, wọ́n ní dúndùn lọ́sàn-án oṣù. Ohun tí bàbá tún fi ránṣẹ́ nù wípé gbogbo ẹ̀yin ọmọ Oòduà káàkiri gbogbo àgbáńlá ayé, ẹ jẹ́ àfọkànbalẹ̀ o, torí pọ́dún 2022 yìí, lágbára Ọlọ́run, ilẹ̀ ìlérí tá ń lọ, ìyẹn Yorùbá Nation. Bàbá ní dúndùn lọ́sàn-án oṣù àátó gbà. Ohun tí bàbá sọ nìyẹn táwa ní ká tó sáré já sí yín létí láti iléeṣẹ́ Àràbà TV. Gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé, ojú yín ò ní fọ́ o, etí yín ò ní di. Ọdún tá a wà yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa. Ẹ ṣeun. Happy New Year to every of our viewers káàkiri gbogbo àgbáńlá ayé. Ọdún yìí, ọdún ayọ̀ ni ó jẹ́ fún gbogbo wa. Ẹ ṣé tẹ̀ ń wò wá. Thank you. God bless you.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.